Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Gbà mí mo dé o, ayérayé, oní ibú ọ̀rẹ́, gbà mí mo dé, Ọlọ́run yanu. Gbà mí mo dé o, gbanigbani tá sáyà, oní ibú ọ̀rẹ́, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run títí ayé àìnípẹ̀kun. Gbà mí mo dé, aláàánú jùlọ. Gbà mí mo dé, olóore ọ̀fẹ́. N ò lágbára tèmi, Ọlọ́run ìyanu. Gbà mí mo dé, n ò lè dá ṣe. Gbà mí mo dé o, bàbá mi, Olúwa mi. Gbà mí mo dé, oní ibú ọ̀rẹ́. Mọ́mọ́ dáadáa mi, Ọlọ́run ìyanu. Ṣáà mọ́ tọ́ mi, ṣáà mọ́ ṣàtọ̀nà mi, èmi ó máa yìn ọ́ ní lójoojúmọ́. Gbà mí mo dé, bàbá tèmi nìkan ṣoṣo. Gbà mí Ọlọ́run ìyanu, àá, kí ló dé? Gbà mí, n ò lágbára kan. N ò ní ẹbọ àìjírú, n ò ní ẹbọ àìjísà. Kí ló wá dé tó ò ní gbà mí? Oníbú ọrẹ, sáà lórúkọ rẹ ń jẹ́. Oníbú ọrẹ, alábàlúbú. Nítorí rẹ̀ náà ni mo ṣe kọra mi sí Ọlọ́run tí mò ń pé gbà mí mo ti dé. Ìwọ nìkan náà ló lè gbà mí. Ayé ò lè gbà mí. Èèyàn ò lè gbà mí. Wòlíì ò lè gbà mí. Ọ̀rẹ́ ò lè gbà mí. Ọkọ ò lè gbà mí. Alábàágbé ò lè gbà mí. Àwọn òbí mi gangan tí wọ́n lọ, tí wọ́n rè lọ, wọ́n rè tọ́ mi. Bí mo dúró sí jẹ́jẹ́, jẹ́jẹ́, jẹ́jẹ́ mi. Wọ́n ní ó yá mọ̀ bọ̀ nílé ayé, wọn ò lè gbà mí. Ìwọ nìkan náà ni gbanigbani tí à ń sá yá. Ọlọ́run nínú àwọn Ọlọ́run, torí ẹ ni mo ṣe sáde ọ̀ tí mò ń pè gbà mí mo dé. A tún ti jí lóòrè ní, a tún ti bọ́ sórí ètò. Ìwọ nìkan náà ló lè gbà wá. Àá, torí ìwọ náà la lè sátọ̀. Ló jẹ́ ká máa kígbe pé gbà mí mo dé. Gbogbo yín tẹ́ wà lọ́ọ̀dẹ̀ tẹ́ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ta lẹ̀ yín ń ké pè, ta lẹ̀ ń wò lójú, ta lẹ̀ ń wí pé kó gbà yín. À, ṣé àwọn ọmọ mi ni? Ìyẹn náà dá, ìyẹn náà dá. Ṣùgbọ́n ìbá dá tẹ́ ẹ bá lè wojú Elédùmarè, àtó fi iṣẹ́ ogun rán gangan wípé kó gbà yín. Mo sì ní ìdánilójú, mo sì ní ayọ̀ láti sọ fún yín lóòrè ní pé yóò kúkú gbà yín. Gbogbo ẹni bá ti ké pè, yóò mọ̀ gbà. Ẹ jẹ́ máa fi yẹn náà kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀olúwa ṣe ọlá fún mi aláṣàkẹ́ tí gangan tí ò kọ́ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, èmi nìkan kọ́ ni mo dé. Èmi nìkan kọ́ mo wá.
Àjọ ń rìn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Bí bá fà.
Ìkarahun rẹ̀ yóò sì ṣe kíni?
Ìkarahun àtẹ̀lé.
Yóò hàn mú ní etí aṣọ.
A dúpẹ́ fọlọ́run tó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn.
Olúwa ṣeun.
Ọba tí ń gbani láì gbowó, láì gbẹ̀jẹ́, láì gbòbì, kò gbowó, kò gbòbì, kò gba nǹkan kan lọ́wọ́ mi,
Bẹ́ẹ̀ ni, láì kó tó dá wa sí o,
èègbà nǹkan kan. Ọlá ẹni àjọ ṣànádà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọ ṣòní o, ó Lè dọ̀la ká Ó ṣeé ṣe ká má ríra mọ́.
má rí mọ́.
Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run gba ìwọ olùwò àti olùgbọ́ wa lówùúrọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ó gba àwa méjèèjì, ó gbà wá lágbàtán, ó gbà wá láàyè.
Ó tún jẹ́ ká jókòó. Ó jẹ́ àwọ̀ kaba.
Ẹ àwa wọ kaba, adé wíìgì orí, à ń bóyin kẹ, a kú páúdà sójú, torí pé ó gbà wá ni.
Kẹ́kẹ́kẹ́. Ó gbà wá láàyè.
Àti ń pé ó dá àwa lójú, èmi àti ẹ gbangba gbangba wípé Ọlọ́run tó lè ṣe é nìkan là ń ké pè. Ló ṣe ń dá wa lójú, la ṣe ń ké pè é. Ta ni ìwọ náà ń ké pè ìpè kó gbà ọ́?
Ṣe ń dá wa lóhùn.
Ṣé Ọlọ́run tó dá ayé àti ọ̀run ni? Gbogbo ọ̀nà tó bá wá wùn ẹ́ ló lè gbà á. A sọ pé bóyá ẹ̀sìn kan àbí nǹkan kan. Tó bá ti jẹ́ pé Ọlọ́run yẹn tó dá ẹ lójú lédè tó wùn ẹ́, Òun ló ń ké pè.
Òun náà ló ń ké pè.
Ó di dandan kó gbà ẹ́.
Ó ti tán.
Yóò sì gbà wá.
Bẹ́ẹ̀ni.
Agbanilágbàtàn ní Elédùmarè ọba. Ẹ káàárọ̀ o. Ṣé dáadáa la jí o? A tún ti dé pẹ̀lú àròyé wa.
Ọ̀dẹ̀ ọdún bí.
A tún ti dé bí ẹyẹ ìbákà.
Ọlọ́run mọ̀ sọ.
A tún ti dé bí ẹyẹ òròfó.
Ó ga jù.
Bọ́lá bá sọ́ọ́lẹ̀, ayọ̀ ń gbénú àgbà. Báyọ̀ ń gbénú sọ́ọ́lẹ̀, ọlá àgbà.
Yóò hàn ni.
Ó yóò hàn. A tún ti dé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbà àgbà Yorùbá pátápátá lórí gbogbo ohun tí ẹ̀ ń sọ fún wa, gbogbo ìmọ̀ràn yín pátápátá.
Olúwa ṣeun.
Ẹ ṣé, a ò ní jábọ́ lẹ́yìn yín.
Gbogbo kóríyá tẹ̀ ń fún wa.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin àgbà àgbà nínú iṣẹ́ yìí, gbogbo yín pátá náà la kí o. A máa ní jọra wa lójú.
Bẹ́ẹ̀ni, wọ́n ní àló lódì ẹnìkan.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Yétúndé ọmọ Adéyẹmọ lórúkọ tèmi. Aya wọn ló mú Èkìtì, ọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbè àkókó. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Bẹ́ẹ̀ dọ̀wọ́n ẹ béèrè o. Wọ́n júwe ilé bàbá tó bí mi lọ́mọ fún yín. Ẹ káàárọ̀, ẹ máa bá wa ká lọ lónìí.
Wọ́n ní ẹ béèrè wò. Ẹ béèrè Johnson bo nìkan ti bẹ̀.
Wọ́n bá ti dóńdó, wọ́n bá ti dókè àgbè, ẹ béèrè wò.
Gbogbo ilé la kí oje, àlólódì ẹnìkan, àkí dúdú, àkí pupa, àkí àyìnrín, àkí gbogbo àwọ̀ tẹ̀yin bá jẹ́ pátápátá, gbogbo yín náà la kí, àkágbà, àkọ́mọdé, àkí yín tológun tológun, àkí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, nítorí pé a ò ní jọra wa lójú. A ò ní jọra wa lójú torí ìgbéraga báyìí náà ni mo ń ṣíwájú Ìparun.
ìparun.
Ọ̀rọ̀ ọmọràn kékeré tá a kó wá fún wa lóòrè ní, òun náà la pè àkórí ẹ̀ ní má jẹ́ òpùrọ́.
Àpòrọ̀ àtúnrọ́tà.
Ah, ó ga.
Àpò pọ̀, àtúntún tà.
Yorùbá sì máa wọ́n dùn. Yorùbá pé ẹnu òpùrọ́ ò sì ṣẹ̀jẹ̀.
Ò lè rẹ́jẹ̀ ń bẹ̀.
Wọ́n bá ń pa báyìí. Wọ́n pè, ah, daddy mi lónìí yà fọ́.
Ọlá, tí mo bá, mo mú fóònù mi dání lọ́jọ́ òní yìí, mò ń wo èèyàn kan lórí fóònù yẹn, mo sì ń wò pé, ah, ẹni yìí, ládùrú gbogbo irọ́ tó ti pa, tó ti parọ́ mọ́ eléyìí, mọ́ eléyìí, tó ti parọ́ mọ́ eléyìí, tí ó sì mọ̀ pé gbogbo wọn yẹn yíká, gbogbo irọ́ tó pa, wọ́n ti mọ̀.
Ẹni yìí. Parọ́ mọ́ eléyìí. Wọ́n sì ti mọ̀.
Ó wá dàbí èèyàn yẹ̀yẹ́ lójú mi.
Ìgbà mélòó ni àṣírí irọ́ fi máa ń tú?
Máa ń tú.
Kò sí iye gbà wọ́n pé
Irọ́ bá lọ lógún ọdún.
Ọjọ́ kan ṣoṣo báyìí òótọ́ á lè bá. Ẹni tí wọ́n dẹ̀ ń parọ́, kọ́ ní purọ́ níyì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀tẹ́ báyìí ní ń kó wá.
Bẹ́ẹ̀ ni.
Nítorí nígbà tí gbogbo àwọn tó purọ́ fún bá ti mọ̀, ó ti dẹni àbùkù.
Wọ́n bá ti mọ̀. Ọ̀, wọ́n bá sọ̀rọ̀, wọ́n Tó bá ti sọ̀rọ̀, mi ò rárá lé ẹ̀, tó ti bẹ̀rẹ̀.
Ó ti dẹni ẹ̀tẹ́. Ó tún ti bẹ̀rẹ̀ ṣúṣúṣú.
Irọ́ òṣì. Irọ́ ló ń pa o.
Àǹtí lágbájá.
Oh.
Ọkùnrin ni o.
Oh.
Nígbà tó jẹ́ pé Àǹtí lágbájá, ọkùnrin sì ni.
Ọlá.
Nígbà jẹ́ gbogbo ìwà ẹ bí ìwà obìnrin ni.
Bí obìnrin ni. Obìnrin mi gan better ẹ.
Kí ló dé? Obìnrin onírọ́ náà dẹ̀ rèé. Ẹ̀yin náà, léèsì ni mo fi ń sùn. Water bed ni mo ń sùn sí.
Wọ́n lè parọ́ kó kú jí.
Ẹ sì rẹ̀ ní sùn.
Òkú tó ti ṣe autopsy fún wọn yóò nira pé,
Òkú yẹn ní sọ mí lẹ̀.
Ah, irọ́ ló tó yìí.
Ẹ̀mí sọ mí lẹ̀.
Ẹlòmíì, nǹkan tí ò lè achieve, tọ́wọ́ ẹ̀ ò lè tẹ̀ lẹ́yìn ọdún 10, yóò máa sọ pé òun ti tẹ̀ láti bí 20 ọdún sẹ́yìn.
Lọ́dún 10. Lọ́dún 20 ọdún sẹ́yìn. Kí la wá ń parọ́ fún? Ẹ́, n tó ń parọ́, tó ò ní, tó sì ń pa, kí ló wá ń pa nírọ́ fún?
Wọ́n á máa pẹ́pẹ́ táwọn àṣírí kọ̀ọ̀kan bá ti fẹ́ wá tú.
Kí ló ń pa ní?
Máa pẹ́pẹ́.
Kí là, ẹ dúró, èmi ní kí n bèrè ní àwọn èrè wo là ń jẹ níbi pé ká parọ́?
Bóyá torí Tá jẹ́.
Ká parọ́ ń tà jẹ́. Ipa jẹ́.
Bóyá Ìdínra ẹni kù ní inferiority complex, bóyá òun ló máa ń fà á, mi ò mọ̀. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Nígbà tí mo wà ní kékeré gan jù báyìí gan lọ, nǹkan tó máa mú mi parọ́, bóyá mo bẹ̀rù èèyàn yẹn gan. Ẹ̀hẹn. Nísìnyí dẹ̀kẹ̀rẹ̀ àwa tí ń kọ́ àwọn ọmọ wa pé tó bá parọ́ wà á jẹgba, tó ò bá parọ́ wà á lọ scot free.
Wá jẹ́ Bẹ́ẹ̀ ni. Èmi á tiẹ̀ sọ fún àwọn ọmọ mi pé ẹni bá parọ́ á jalè.
Bẹ́ẹ̀ ni.
Ẹni bá sì ti jalè, ẹ ti mọ nǹkan tó ju olè máa rí. Nígbà táwa wà kéékèèké, àwọn ìyá wa sọ pé, àwa tá jẹ́ ọmọbìnrin, wọ́n ní tó bá parọ́, wà á jalè.
Bẹ́ẹ̀ ni, wà á jalè.
Bó bá jalè, wà á dọ́kọ.
Wà á dọ́kọ. Bẹ́ẹ̀ ni, bó ṣe máa ń sọ nìyẹn.
Kí ẹ jọ, kí la wá ń gbé ká?
Ó dẹ̀ máa ń rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ń rí bẹ́ẹ̀.
Nítorí ó mọ fìkan bò kan ni.
Ká má ì tí wá sọ pé, ah, àgbàlagbà, ṣé wọ́n fẹ́ nà ẹni tó bá sòótọ́? Ṣé wọ́n fẹ́ yọ ẹgba? Ojú kòkòrò tún máa ń jẹ́ kí ẹlòmíì parọ́ ńgbà mí. Bóyá torí ó fẹ́ gba nǹkan, yóò wá máa parọ́ láti fẹ́ gba nǹkan yẹn. Bó bá gba nǹkan yẹn lénìí tó fi rọ́ pa, tó fi rọ́ gbà, ó ò lè rí gbà lọ́jọ́ míì mọ́.
Ń bo, ń bo.
Ó ti jẹ́ tán nìyẹn. Ó ti jẹ́ tán, ó jẹ́ mọ́lẹ̀ pátápátá lẹ́ẹ̀kan náà.
Ó ti tán nìyẹn. Ẹ má jẹ́ ká máa ya òpùrọ́. Gbogbo atótónu tá a mú sẹ́nu lóore èní nìyẹn. Ìwà òpùrọ́ ò da. Kì í múni níyì.
Láwùjọ ní kó bá ni.
Ẹ̀tẹ́ náà ló tún máa ń kó bá ni. Ẹ dákun, ẹ jẹ́ ká yọ ìwà òpùrọ́ kúrò nínú ìgbésí ayé wa, nínú ọ̀rọ̀ wa. Àlejò wa wà ń kalẹ̀, wọ́n wà ń digbí, wọ́n ti wà nínú ilé agodo wa. Ẹ jẹ́ ká lè fi ijó gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Tá a bá fi máa padà dé, àwa àti àlejò wa náà lẹ́jọ́ máa rí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ìkejì mi náà wà ń kalẹ̀.
Àwa ń kalẹ̀. Ọlọ́run gbé wa jókòó. Ní ẹnu iṣẹ́ yìí, ẹ máa lọ.
Ẹ wà lẹ́yìn yín.
A wà lẹ́yìn yín. Ẹ ṣáà máa jókòó, ẹ máa mú wọn wá, a máa tì yín lẹ́yìn. Ọlọ́run ò sì ní jẹ́ ó rẹ̀ wá.
Àmín, àmín, àmín láṣẹ Ọlọ́run bá. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ àlejò wa náà tá a jọ máa sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà ń kalẹ̀. Wọ́n ti wà pẹ̀lú wa lórí ètò. Ẹ káàbọ̀ dáadáa dẹ́dẹ̀.
Ẹ káàárọ̀, àdúpẹ́ fọ́lọ́run, àdúpẹ́.
Gbogbo ilé ńkọ́? Olúwa ṣeun. Ẹ ti rí ojú àlejò tiwa lórí ètò lóore èní. Àwọn náà lájọ máa fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ ní ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀ tá fi máa wà níbí. Ṣùgbọ́n kó tó di pé a máa tún kàn lọ agbami ètò, bọ́dà mi, bóyá kí ẹ bá wa ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Ultimate Israel Taiwo. Àwọn èèyàn mọ̀ iṣẹ́ orin ni mò ń ṣe. So tọ́lọ́run dẹ̀ ń gbà fún mi tí ó dẹ̀ dojú tì mí, tí ó dẹ̀ ní dojú tì mí, tí ó dẹ̀ ní dojú tì mí
Iṣẹ́ orin lórí rán mi o, orin ni.
Àmín
láéláé,
Orin ni.
Èdùmàrè. Àmín.
tí ó dẹ̀ ní dojú tì gbogbo wa lágbára Ọlọ́run.
Àmín ẹ̀ pọ̀. Àmín, àmín.
Àmín, àmín, àmín.
Lẹ́yìn iṣẹ́ orin tí ẹ máa ń ṣe, ṣé ẹ tún ní iṣẹ́ ọwọ́ mi tí ẹ tún ń ṣe?
Iṣẹ́ mo ní iṣẹ́ kan náà tí mo tún ń ṣe because architect ni mí.
Okay.
Ká ya àwòrán ilé, ìyẹn gangan ni tí, tí bó ṣe máa dúró, ìyẹn gangan ni iṣẹ́ tí mo, ṣùgbọ́n
Ilé ṣe máa dúró.
Tẹ yàn láàyò.
ṣé ẹ mọ̀ tí mo yàn láàyò, ṣùgbọ́n ẹ mọ̀ ìrìnàjò ẹ̀dá Ọlọ́run nìkan ni ó yé. So bí ibi tí ọmọ tó rí gbẹ́sẹ̀ rí ẹ̀yìn Ọlọ́run nìkan ló mọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So mo kọ̀ all of a sudden iṣẹ́ music kọ̀, ó kọ̀ gba one or two things lọ́wọ́ mi tó fi jẹ́ pé iṣẹ́ music yẹn though iṣẹ́ yẹn náà mò ń ṣe, mò ń ṣe, ṣùgbọ́n music yẹn làwọn èèyàn fi mọ̀ mí ni mo gbajúmọ̀.
Ẹ ṣe ń ṣe. Lẹ gbajúmọ̀. Ẹ̀yin jẹ́ wọ́n ṣe báyìí. Iṣẹ́ architecture, iṣẹ́ architect, òun lẹ kọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lọ sí ilé ìwé gíga fún àbí ẹ kàn kọ́
Mo kọ̀ lọ ìta, mo lọ learn ẹ̀ ni.
ẹlẹ́ni, òun lẹ kọ́ tẹ fi ń ṣiṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni iṣẹ́ orin ṣe tó wá dé? Ṣé ẹ ní ìfẹ́ sí i ni? Ṣé ẹ bá ń lé ni?
Àbí?
Well, ṣé rí iṣẹ́ orin náà, mo máa ń sọ, mo bá ń lé ni. Ẹbí bàbá tó bí mi lọ́mọ, wọ́n wà into music. Mo dẹ̀ ti sọ náà lórí ètò rí pé ẹ mọ̀, àwọn orin táwa ń gbọ́ nínú ilé, bí iṣẹ́, bí orin juju music, gbogbo ẹ̀ là ń gbọ́, gospel music. So àwọn orin yẹn ni ó prompt mi tí mo fi máa wò pé, ah, tí n bá gbọ́ orin mi, orí mi á kàn máa dìde pé, ah, orin ọgbọ́n, orin ọgbọ́n làwọn èèyàn yìí kọ yìí.
Orin lèèyàn kan ń kọ yìí.
So ìyẹn ló bẹ́ẹ̀ ló jẹ́ kí èmi máa ń tètè gborin sórí.
Okay.
So tí cassette kan bá ń play báyìí, mo ti, ó ti, ó ti wà lórí mi.
A sórí.
So mo kàn lè jókòó, màá kàn rí pé mò ń kọ.
Láì ṣe késẹ́ẹ̀tì.
Àwọn tó bí mi máa wò pé, ah, Ó ti ya sáré mọ orin. So ibẹ̀ lèmi ti develop orin. Apart from pé bí bàbá mi náà ti bá wọn eléré, ó ti bá wọn ṣeré rí. Ẹ understand? Irú bàbá Rolling Dollar nígbà tó wà láyé, daddy mi ti play nígbà tí Rolling Dollar lọ́jọ́ ń play music nígbà yẹn. So but àwọn ọkọ̀ yàbí ọkọ̀ kú, ọkọ̀ fèsì iṣẹ́ ìjórin mọ́rin. Ìyẹn náà wá fi tó àwa. So wọ́n máa ń sọ oríṣiríṣi, tàbí tọ́rọ̀ music bá ti ṣẹlẹ̀, wọ́n máa ń sọ oríṣiríṣi bí àkàwé. So mo wá ti ń rí pé, ah, dáa pé music yìí òun lèmi máa ṣe, ṣùgbọ́n àwọn ò fẹ́ kémi ṣe.
Kí ló dé?
Ah, ẹ mọ̀, àwọn believe pé àwọn tó bá ti ń kọ nígbà yẹn, ọmọ onípanlé ni wọ́n.
Ojú tán fi ń wò ó.
Bí
Wọn ò ní nǹkan kan
Àwọn alágbe.
Alágbe ni wọ́n, wọn ò ní kankan ṣe, wọ́n fẹ́ Ẹ wọ́n fẹ́ kàwé.
Wọn fẹ́ kàwé. Wọn lè jẹ́yàn pàtàkì láwùjọ.
So but èmi ṣáà mo rí dà pé mo lágídí díẹ̀. So wọ́n ti wá rí nínú ra mi pé ó dà pé orin yẹn ni mo fẹ́ ṣe. Ìgbà tó dẹ̀ tó stage kan ní wo Mo yọ̀ǹda ẹ̀, máa tọ́lọ́run bá ti pè lọ́nà.
Yọ̀ǹda ẹ̀.
Tẹ̀síwájú.
But wòlíì kan lọ́lọ́run lò fún mi. So tó wá sọ message kan lójú wọn wípé ẹni tẹ́ ń wo yìí, music ni ẹ ra fílẹ̀ o, music tó bá ní nǹkan tó ń fẹ́ ṣe, music ló fẹ́ ṣe, òun ní kẹ́ jẹ́ kó ṣe o. So mo dẹ̀ rí pé láti ìgbà tí mo ti ṣe, Ọlọ́run gbà fún, kò dojú tì mí.
Kò sì ní dójú tì yín.
Àmín.
Láṣẹ Èdùmàrè.
Kò ní dójú tì yín. Tẹ́ tí wá wà nídìí iṣẹ́ music tító ọdún mélòó náà?
Ẹ ti over 20 plus, 20 years plus.
20 years.
20
20 ọdún àti ó lé.
Díẹ̀.
Ó ti lé, ó tiẹ̀ ti lé lọ́yẹ́, ó ti ń lọ 25.
25 years nídìí Iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni. iṣẹ́ orin. Bẹ́ẹ̀ni.
Irúfẹ́ orin wo lẹ máa ń kọ?
Juju music ni mo fi bẹ̀rẹ̀ iṣẹ́, juju music. So gbogbo ṣe mọ̀ tí a bá ti Ọlọ́run tó wá bá mi ṣe, mo tún wá jẹ́ choir master ní ṣọ́ọ̀ṣì. Ṣe mọ̀, ó jẹ́ kí iṣẹ́ yẹn rọrùn.
Ó rọrùn.
So ká play ní church, gbogbo ẹ̀ mo ṣáà yí gbogbo ẹ̀.
Àyímọ̀ ọ̀pọ̀lọpọ̀.
So Ọlọ́run- Bẹ́ẹ̀ni.
Kì í pa o, àyè mọ̀ ìpa ọlọ́kọ̀.
So mo kọ gbogbo ìmọ̀ra wọn, both juju music, gospel. Ẹ máa dóde mi, ẹlòmíì máa sọ fún mi pé ṣé ẹ lè kọrin, ẹ lè fún wa ní gospel music dáadáa ṣá? Màá ní kò sí, gbogbo ẹ lóye.
Ó wà nílẹ̀.
Ẹ ibi gbogbo ló gba lágbára.
Ó pọ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀.
Ó pọ̀ pa.
Ọmọ ọ̀lẹ láyé ọgbà.
Yẹ̀yẹ̀.
So,
Ó dáa. Ẹni ẹ ti tó bíi 25 years tẹ́ ti wà nídìí orí iṣẹ́ à ń kọrin.
tí mo ti ń bá orí stage, bẹ́ẹ̀ ni.
Àwo orin yín ti tó mélòó?
Méjì, ẹ jẹ́ sọ pé méjì dó demo ní ẹlẹ́ẹ̀kejì, ṣùgbọ́n àti mo sì ń ṣe púpọ̀ ni torí iṣẹ́ yìí kò tí ì débi tí mo fẹ́. But mo ti ṣe ẹ̀kan tó dúró, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì yẹn mo fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀, kí mo fẹ́ kí ó déta káwọn èèyàn máa béèrè pé ta lẹni tó kọrin.
Kọ́ máa bẹ̀rẹ̀ pé ta ló ń kọrin.
Ó jiná dáadáa.
Ó jiná dáadáa.
Káta tó kíyọ̀ dùn.
Iyọ̀ tẹ̀ gbọ́dọ̀ dùn ni. Ẹ jẹ́ wá béèrè lè, kí ló máa ń dé tó yẹ pé tá bá ti rí àwọn èèyàn bíi tiyín tí wọ́n ń kọrin jùjú tàbí tí wọ́n ń kọ lágbolágbo, à ń ṣòkú àgbà, à ń ṣègbéyàwó, kò kí ń fẹ́ wà ní ọkàn wọn pé kí wọ́n ṣe àwo Bíi album?
Àwo síta.
Ọ̀rọ̀ lálẹ́ ìbéèrè ṣe rí kìíní yẹn, òun náà mo yẹ sọ pé máa ń ríra mi tẹ́lẹ̀ bí ọ̀lẹ. Sincerely, máa rí pé ṣé mi kíní, ṣé mi lè ṣe ni? Ẹ mọ̀, because lágbolágbo yẹn ó máa ń gba time, ó máa ń, ah, mo ní show ní next week, ó dàbí bí mo ṣe jókòó yẹn nísìnyí, mo mọ̀ pé mo ti láwọn iṣẹ́ kan lẹ̀, so kò jẹ́ kí n fẹ́ ní time pé jẹ́ tiẹ̀ Jẹ́ kí èmi náà jókòó kí n pò nǹkan pọ̀.
A fẹ́ pò pọ̀. Ká lọ sí studio.
Ìyẹn ni mo ṣe ń sọ pé mo ti ń ríra mi bí ọ̀lẹ ńgbà yẹn, ṣùgbọ́n èèyàn kan ló wá pè mí sákìyèsí pé, "Ah, ọ̀gbẹ́ni wa, ó nídìí gbogbo ilé, kò yẹ mi ìfẹ́ dárúkọ lórí." So ó wá advice mi, advice yẹn ó wọ̀ mí lórí. Mo ní, ah no, wípé mi ìfẹ́ ṣe ọ̀lẹ mọ́ ìdíṣẹ́, iṣẹ́ ni, kì í ṣe eré. Ẹ mọ̀ pé láyé ìgbà yẹn, àwọn bàbá yẹn ní àwọn lọ òde eré o, àwọn fẹ́ lọ òde eré, ṣùgbọ́n lọ́dún ní wàtá ní period tá a wà Iṣẹ́ ni.
yìí, iṣẹ́ ni.
So mo wá èmi náà ti wá mú
Lọ bí iṣẹ́
Òde iṣẹ́.
Òde iṣẹ́ ni, mo fẹ́ lọ ṣiṣẹ́. So èmi náà ti wá mú iṣẹ́ yẹn, mo wá mú lókùnkúndùn pé iṣẹ́ mi ni, iṣẹ́ mi ni, owó mi ni. So kí n kú gbajúmọ̀ òun, mo sọ pé iṣẹ́ tí mo fẹ́ ṣe yẹn, mo fẹ́ make sure pé Ó àwọn èèyàn gbọ́n tàwọn ní no tálẹ́ ní tó kọrin Ni mo fẹ́ jẹ́ kó mọ̀ pé iṣẹ́ ni.
Iṣẹ́ níṣẹ́ yìí.
Ó dáa, káyìí máa tẹ̀síwájú náà, ọ̀rọ̀ tá à ń sọ, àṣà tí ń sọ látàárọ̀, àwọn èèyàn sì ti ń gbọ́ ohùn yín. Ẹ jẹ́ á gbọ́ ohùn yín gan náà pẹ̀lú àwa lórí ètò léni ká tó tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ jẹ́ n mú track kan nínú orin tí mo kọ. Nínú orin yẹn, mo ní ohun tójú ọmọ rí, ẹnu mi kò lè sọ. Ohun tójú ọmọ rí, ẹnu mi kò lè sọ. Ilé ayé ilé ogun, ayé tó tó àkàmàrà. Ilé ayé ilé ogun, ọ̀rẹ́ máa gbọ́. Ayé tó tó àkàmàrà. Tó bá rí jẹ́ ọ̀rẹ́, kó ṣọ́ra fáyé. Tó bá rí mo mọ ìpàdé, má yọ láyọjú, kó ṣọ́ra o, ayé le. Tó bá lówó lọ́wọ́, tẹbí tọ̀rẹ́ wọn wá ẹ.
Àwa ẹ̀ o.
Tó bá kọ́lé mọ́lé, ìyàwó á ṣe máa ìdálé, wọ́n máa fẹ́ ẹ lójú, wọ́n máa ṣàpọ́nlé ẹ. Ọmọ tó bá dá páwó, tó bá yí bírí, tó wó tán lọ́wọ́ ọbọ yìí, ìyàwó á fẹ́rẹ́gẹ, ọ̀rẹ́ á fẹsẹ̀ fẹ́. Ló jẹ́ ní ohun tó ṣe yà mí lẹ́nu o bàbá, ìyanu tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Ọ̀nà mi jẹ́ mi nù, ó dẹ̀ tún sẹ́kùn mi dẹ̀rín. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá, ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá, ìyanu tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Ọ̀nà mi jẹ́ mi nù, ó tún sẹ́kùn mi dẹ̀rín. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. So
Live band ló gbé wá fún wa.
Ah, o tí mo ti ń jù.
Láìsí lù, láìsí gìtá, láìsí piano, láìsí àwáyà, láìsí kankan.
Mi gan tún jù. Mo ti ń jù báyìí. Ohun tó ṣe máa yà mí lẹ́nu.
A rí i pé iṣẹ́ òde àbí iṣẹ́ kí là ń pè é sí, iṣẹ́ tá a bá ní ká fẹ́ lọ ṣeré ìta, iṣẹ́ ìta àbí kí lẹ̀ ń pè é?
Iṣẹ́ ìta.
Iṣẹ́ lágbolágbo.
Ẹ fẹ́ lọ ṣiṣẹ́, ẹ fẹ́ lọ ṣiṣẹ́ nísìnyìí, a rí i pé ó máa skẹ́dẹ̀mì gan ni.
Lákọ lọ́ wà.
Tí gbogbo ẹ̀ máa mú bí Ah.
Lákọ náà wà bí ìbọn. Iṣẹ́ orin, ṣé ẹ jẹ́ ń béèrè eléyìí dá pé àwọn bàbá wa, bí wọ́n ṣe ń ṣe, ń kọrin tó jẹ́ pé lóde ìsìn àwa gan ṣì ń bá orin yẹn, a ṣì ń kọ́. Ṣé ẹ̀yin wò ó pé irú àwọn bíi tiyín tí wọ́n máa ń tà báyìí, ṣé wọ́n ṣì ń kọ́ bíi ti àwọn bàbá wa?
Ah, mo inú mi dùn fún ìbéèrè tẹ́ béèrè yẹn. Ṣe rí music tá à ń gbọ́ nísìn, kò tèmi ò, èmi mi ò fi taratara like àwọn orin yẹn. Àwọn orin tí yóò bá nílé play nulẹ̀, mi ò lè mi like ẹ̀. Ah, ṣe wá rí àwọn ọ̀dọ́ ọ̀sìn, mi ò mọ ibi tí wọ́n ti máa ń rí inspiration tí wọ́n fi ń kọrin.
Inspiration.
Science student.
Ah, mi ò mọ ibi tí wọ́n ti máa ń rí inspiration títí wọn tó fi ń kọrin, because ṣe rí orin ó ti àwọn bàbá yẹn, orin tó ṣe táwọn ṣe ń gbà yẹn, ẹ máa rí pé ọ̀pọ̀ ẹ̀ evergreen ni. Tó yẹ pé nǹkan tó ti ṣe sílẹ̀, àwọn bàbá tiwa, wọ́n máa fi sọ̀tọ̀ fún wa, wọ́n máa fi sọ̀rọ̀ fún wa. Tọ́mọ bá ṣe nǹkan tí ò dáa, ẹ mọ̀, wọ́n á lọ mú nínú orin yẹn, wọ́n á fi bá wa wí pé ẹ, Àyìnlá Ọmọwúrà ń gbà yí ẹ̀ o, ó sọ báyìí, ó ní ìṣẹ̀lẹ̀ ní ó rù wọ́n dé ta ṣe mọ̀, wọ́n ti fi jẹ́ ká mọ̀ pé
Nínú orin
Wọ́n ní ẹ̀yin ìyàwó lé.
So, Ṣe mọ̀ ẹ, wọ́n lè yín lẹ́nu.
Gbọ́rọ̀ sọ́kọ
Àánú rẹ̀ ló ṣe mí o.
Ló jẹ́ ń bá ẹ dámọ̀ràn.
Yín dẹ̀ ń pọ̀ jù, ṣe báwọn bọ̀dá yín láyà.
Bẹ́ẹ̀ni.
Orin wọ́n fi ń orin ìmọ̀ràn.
Wọ́n fi ń fún wa ní ìmọ̀ràn gbà yẹn. Gbogbo àwọn orin evergreen ni tó yẹ pé kò sí tí wọ́n bá sì ń gbọ́, á máa wò pé, ah, ẹ̀gbọ́n nǹkan tí wọ́n sọ mí báyìí, ẹni tó ṣiṣẹ́ ó jàre iṣẹ́. Ẹ mọ̀, gbogbo àwọn nǹkan wọ́n ti sọ̀rọ̀ lẹ̀, ṣùgbọ́n gbogbo orin tá à ń gbọ́ nísìn, kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣàkàwé ṣàgbẹ́rẹ́ fọ́mọ ńbẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Kí lẹ́yìn ṣé wọ́n ti ya wèrè ni, ṣọ́ ní wèrè ni, ṣé bí kò jọ bí èbú, kò jọ bí nǹkan, orí yìí ṣe kíní kan, so kò ṣé yẹn la fẹ́ fi bọ́mọ wí? So ẹ wo àwọn orin yẹn nígbà yẹn. Ok, jẹ́ ìtúṣà àpẹẹrẹ pé ẹ wo irúfẹ́ Fẹlá Aníkúlápó, àwọn orin tó ti kọ́ ńgbà yẹn, ẹ rí i pé ó tún sì àtúnṣe rí àpẹẹrẹ.
Bíi pé wọ́n ti sọ̀rọ̀ ohun tó máa ṣẹlẹ̀, ìran ọjọ́ iwájú.
Bí ẹni pé wọ́n ti sọ̀rọ̀, ohun tó máa ṣẹlẹ̀ Ló fi jẹ́ káwọn orin yẹn jẹ́ evergreen. Ṣùgbọ́n àwọn orin tá à ń gbọ́ nísìn, mi ì mọ̀, mo ti sọ lẹ́ẹ̀kan, mi ì mọ̀ bí tó ti máa ń rí inspiration, bí àwọn kan wà níbi agbo ọtí.
Ibẹ̀ ń jáde.
Ṣé mọ̀? Ìkọ̀kọ̀ kọ̀ wáyé bí ẹ máa fọ́gò mọ́ra yín lórí, so wọ́n kọ̀ pick from there. Wọ́n kọ̀ ní Wọ́n kọ̀ sáré pọ̀ pọ̀.
Wọ́n ti kó pọ̀. Tàbí ó ní nǹkan kan tó kàn ra ṣe báyìí kọjá.
Kí ni?
Tó ṣe báyìí.
Bọ́ọ̀lù.
Èmi ò mọ̀. Fún lórúkọ tó bá wùn ẹ́.
So
Kọjá o pé yé orin ti dé o. Ó yá, ó yọ sókè, ó yọ sílẹ̀, jẹ́ dìmú.
Orin ti dé o, orin mà dé o, orin dé ẹ́.
Orin tá à ń gbọ́ nìyẹn.
Jẹ́ bẹ́ẹ̀ gbé.
Kò lè dá gbé ọmọ yìí ó pọ̀.
Ẹrù yìí pọ̀.
Àwọn tá à ń gbọ́ rè.
Ó pọ̀ jù.
Ah, kí lẹ̀yin wá wò ó pé a lè ṣe tí irú àwọn ìgbà tí àwọn bàbá wa yìí tó máa tún fi padà wá, tá a máa tún máa gbọ́ orin ìmọ̀ràn, orin ìkìlọ̀, orin ìbáwí, orin ìfẹ́ tó dáa?
Ẹ ṣe, ẹ rí, ìyẹn ni mo ṣe kọ record nínú orin mi gbà yẹn. Mo ní iṣẹ́ orin wúwo, ọ̀rọ̀ orin tóbi, kò bàjẹ́ lórí àwọn àgbà tó ti ṣe ṣáájú, kó má bàjẹ́ lórí àwa èwe tó ń bọ̀ lẹ́yìn, àwọn èwe tá à ń bọ̀ lẹ́yìn, kó má bàjẹ́ lórí títí wa. Ṣe rí, kò sí ìmọ̀ràn kan tí èèyàn fẹ́ fún yín. Ṣe rí, mo kàn rí kíní ẹ̀ bíi pé tó bá jẹ́ pé ayé ìsìn, kéèyàn tó wọ studio, ó wọ studio, ó ti gbé orin jáde, ó fẹ́ gbé orin yẹn jáde, àwọn tó ń sẹ́ńsọ̀ orin yẹn, tí wọ́n wo, tó ń yẹ orin yẹn wò, wọ́n á wò sórin yìí, ṣó ṣe nǹkan tí wọ́n lè gbọ́ nígboro ni. Ẹ tó wá gbé kíní yẹn sí yẹn, tó orin ta ṣé orin tó lè gbọ́ nígboro ni. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ á ronú jinlẹ̀ kó tó kọrin ipe tí bá máa gbórin yẹn jáde, ah, wọ́n lè má lọ gba orin yìí o.
Wọ́n lè má lọ gbà á o. Wọ́n lọ jẹ gbèsè.
Ṣùgbọ́n kò sí Ẹlòmíà kọ́ ìwò dédé wọ studio, before you know it, ẹ ti rí pé ó ti wọ́n ló ti ń trend.
Nígbà mélòó?
Kẹ máa wá wo àwọn orin yẹn, máa sọ kíní kan fáwọn èèyàn pé ẹ máa wo àwọn orin yẹn o, gbogbo period tó máa ń lò kò ń ju bí 3 months, ó tútù lọ, nítorí pé kò kí ń ṣe evergreen, kò kí ń ṣe orin tí èèyàn lè tó lè lò gbà lọ títí.
Kò ṣe tó máa lò gbà.
So láàárín oṣù bíi 3, 4, ẹ tuntun gbọ́ orin míì tuntun jáde, wọ́n ti gbàgbé ìyẹn. Ẹ̀kọ̀ọ̀kan la kàn tún máa tún gbọ́.
Rántí ẹ̀ díẹ̀díẹ̀.
So àwọn nǹkan tí mo rí pé ó ń ṣẹlẹ̀ ni. So but èèyàn tó kọ orin tó mọ́gbọ́n wá, bí àṣà bàbá mi Wonder Dayo Kujore, kọ́lọ́mbà mi fi ọ̀run kẹwọn.
Blessed memory.
Wọ́n ní ẹ̀dá tó ń kọrin tó rìn náà dùn, ó ṣàfetí ara ẹ̀ gbọ́.
Ó fetí ara ẹ̀ gbọ́.
Ìwọ náà tó ń kọrin tó rí yẹn, tó rí bákan, tó mọ̀ pé orin yìí ìkọkúkọ mọ̀ nǹkan, ó ṣàfetí gbọ́. Ṣùgbọ́n ó ti mọ̀ pé wọ́n á kúkú bá mi jó. Ní nǹkan tí mo rí pé ó ń ṣẹlẹ̀ nísìn, ẹ wá bá mi wọ́n wá bá mi jó bí mi mo ṣáà ti kọ́ ṣe àwọn á tún máa fàdúrà ràn tí ni ìgbẹ́ kọ́ lọ́ ṣáà jẹ́ kí kọ́ gbà.
Tó kọrin tí ò dùn.
But àwọn orin yẹn kò sí, kò lọ títí. Ìyẹn ni mo ṣe máa ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run jọ̀ọ́ kó kún mi lọ́pàá ṣiṣẹ́. Àwọn orin tó yẹ pé téèyàn bá kọ́lẹ̀, generation tó ń bọ̀ á tún sì máa gbọ́ orin yẹn pé talẹ́ni tó tẹ̀ kọrin yẹn, Talẹ́ni tó kọ orin tó sọ̀rọ̀ rọgbọ́n yìí.
Kọrin yìí.
So, Àmín.
Ọlọ́run á fún yín ní agbára. Á fi okun fún yín. Afẹ́dé òkè lọ́hùn, àsìkò wa ń sáré. Ó ní wo lẹ́yìn gan wá fẹ́ ká lọ wò ó nílé báyìí ká fi fẹsẹ̀ rajó?
Ẹ jẹ́ ká lọ mórin wọ́n ń dada Kújọrè ẹ, torí pé mo fi kí n ti fi rántí bàbá yẹn, torí àwọn yẹn wọ́n ti Ọlọ́run fún wọn lọ́pọlọ, wọ́n fọ ọpọlọ yẹn kọ orin, wọ́n fi gbé orin tó ní ìtumọ̀, wọ́n fi gbé kan. So àwọn orin
Mélòó la lè kà nínú eyín Adépèlé?
Kí Ọlọ́run kó bá a fi ọ̀run kẹ́ wọn, kó bá a fi ọ̀run kẹ́ wọn, torí a gbọ́ ìpapòdà wọn ní kò pẹ́ kò pẹ́ yìí.
Bẹ́ẹ̀.
Wonder Dayọ̀ Kújọrẹ̀, ká fi orin wọn kan, orin wọn kan tí wọ́n ti ṣe.
Ẹ Sọ̀kọ́ Extra yẹn lóró ni mo máa
Sọ̀kọ́ Extra, ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Àwa àti àlejò wa
Ultimate Israel Taiwo.
Ultimate
Israel Taiwo Ìjìrẹ́ Òyìnlákin.
Ultimate Israel Taiwo náà lájọ wà lórí ètò lẹ́ni, gbajúgbajà akọrin oníjùjú ilẹ̀ yìí, ọ̀kan gbòógì lára wọn. Ẹ kú kalẹ̀, bọ́dà mi.
Ṣẹ́gun.
Ẹ kú àtótónu látàárọ̀. Ìkejì mi, Israel Taiwo, wọ́n kì í.
Ẹ kú ohùn.
Àwọn ni.
Ẹ̀mí ṣe ń sẹ́ ẹ. Ṣé o mọ̀ pé tọ́lọ́run bá fúnyàn ní ẹ̀bùn orin, kò ń gba kólekóle.
Bẹ́ẹ̀ ni, ò díẹ̀ díẹ̀.
A kàn rọra máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, á sì máa wọnú Inú akínyẹmí ara ẹ.
Bẹ́ẹ̀ ni. tí ò tiẹ̀ ní nira rárá.
Ọlọ́run ò sì ní gbóhùn náà ní ẹnu yín.
Àmín.
Ẹ kú iṣẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe.
Àwọn ni.
Ẹni tí mo fẹ́ bi yín léèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin, pàápàá jùlọ àwọn olórin jùjú, tí wọ́n bá Jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fọ́lọ́run, bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ jẹ́ choir master nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ máa ń
Nígbà yẹn ni àbí
Mo sì
Ṣé nígbà
títí di èní?
Choir master ṣọ́ọ̀ṣì sí
Àwọn wọ́n ti rí nínú ọ̀rọ̀ wọn ni wọ́n máa ń sọ ń pé ẹ church o, iṣẹ́ church ó máa ń dí àwọn lọ́wọ́ àti gba iṣẹ́ ìta, nítorí pé church àwọn kàn máa ń ṣiṣẹ́ ni, wọn ò ní fún àwọn ní Owó.
owó.
Èmi dẹ̀ ti rí àwọn olórin tó ń kọrin àríyá, orin fàájì, tó jẹ́ pé ìbínú ni wọ́n fi kúrò ní church. Ẹlòmíì sọ pé kódà ìgbà tóun dé church òun ní nǹkan, nígbà tóun wá dé church wọn ò jẹ́ kóun lọ ṣeré òde mọ́ rárá rárá, wọ́n kọ̀ gbogbo talent òun, ó kọ̀ parẹ́ síbẹ̀, tẹ́ pé òun wá dẹni tó ń wọ sálúbàtà káàkiri àdúgbò. Ọ̀nà wulẹ̀ gbígbé tí yín gbà sà?
Wẹ́, nǹkan tí mo kọ́kọ́ mọ̀ ni pé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé, kó fi tọ́lọ́run sí.
Síwájú.
Kó fi tọ́lọ́run ṣe. Iṣẹ́ titọ́lọ́run kò gbọ́dọ̀ di ti tara lọ́wọ́. Tí èèyàn bá fi bí àìnáwó ẹ̀ sí ìjọ Sunday, ẹni tó fẹ́ gbàlejò ìjọ Sunday yẹn náà ti mọ̀ pé àwọn tó ń fẹ́ gbà lálejò, wọ́n máa lọ, wọ́n á kọ́kọ́ lọ jọ oníkàkọ́ á lọ jọ́sìn ní ilé ìjọsìn kó tó wá sí ibi ìnáwó òun.
Ìnáwó.
So kò sí nǹkan tó take me láti kọ́kọ́ lọ síwájú Ọlọ́run náà, kọ́lọ́run kọ́kọ́ rí mi, torí tí ò bá sí Ọlọ́run, mo ò lè rí ṣe. Kí wọ́n á sọ pé mo fẹ́ fi tọ́lọ́run lẹ̀, ah, mi lè ṣe. So màá kọ́kọ́ lọ ṣètò Ọlọ́run. Mo wá lè má pẹ́ o, ṣùgbọ́n ìtò normal thing tó yẹ kí n ṣe níwájú Ọlọ́run yìí, màá make sure yìí pé mo kọ́kọ́ lọ ṣe. So nígbà tí bá ti wá ṣe tán, màá gba ibi iṣẹ́ mi lọ.
Òde yá. Òde iṣẹ́ yá.
Ibi iṣẹ́ mi, màá wá gbàbẹ̀ lọ. So ìyẹn lọ́lọ́run fi ń gbà fún èèyàn. Ṣùgbọ́n kí ẹ wá kọ́kọ́ sọ pé nítorí ibi tí mo ti alàgbà tèmi àti ẹ̀ lè bá ṣe, nítorí o gbọ́dọ̀ wá sin Ọlọ́run. Á jẹ́ kó kọ́kọ́ mọ̀ pé o kọ́kọ́ gbọ́dọ̀ wá sin Ọlọ́run. Ọlọ́run yẹn ni kókó.
Àkọ́kọ́.
So ìyẹn ni Ọlọ́run ṣe bí àyẹn lọ́lọ́run wò ló fi ń gbà fi mi nù. So because màá kọ́kọ́ kò dẹ̀ dira wọn lọ́wọ́. Tí n bá níṣẹ́, màá lọ ṣe. Gbogbo ẹ̀ ṣe mọ̀, àsìkò tó yẹ kí n attend sakọrin, mi ò fi síjọ́ tó máa pa iṣẹ́ mi lára.
Torí mo fẹ́ béèrè pé choir practice máa ń sábà ń wáyé ní Saturday.
Mi ò fi síjọ́ tó máa pa iṣẹ́ mi lára. Mo ti Ah, mo ò fi síjọ́ tó máa pa akọrin lára tó máa sọ pé àárọ̀ ọ̀gá akọrin ni o, ọ̀gá akọrin ni o, wá ní orí o ṣe kọ́lé ni.
Ẹ̀yin ti gbọ́n gan o.
Ṣé ò ṣe ṣe ṣe.
Ìbéèrè kan tí mo tún wá fẹ́ béèrè ni, báwo lẹ ṣe ń ṣe é pẹ̀lú ọ̀rọ̀ ilé, pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ? Torí nínú ọ̀rọ̀ yín báyìí, mo fẹ́ lè rí i pé family man tó wà responsible, tẹ́sẹ̀ ìdílé mú dáadáa ní choir àti eré iṣẹ́ òde. Báwo lẹ ṣe ń cope tó ń balance?
Ṣe rí, mo jẹ́ ẹnìkan tó yẹ pé kí n tó gbé ìgbésẹ̀, ìyàwó mi ó understand mi dáadáa. Ṣe rí, àdúrà tí mo máa ń gbà ni pé k'Ọlọ́run fún wa ní egungun ìhà tiwa.
Egungun Tiwa.
Ṣó ti yé yín? So ó jẹ́ ẹni tó understand mi mọ́ṣẹ́ mi. Tí n bá ń lọ sóde eré, ó ti mọ̀ pé mo ń lọ nìyẹn. Pé ah, báwo ni òun ló tún máa béèrè pé, ah, ìjọ wo màá ní show yín? Ṣé kìí ṣe ọ̀la màá ní show? Ah, ọ̀la ni o.
Tó máa ṣiṣẹ́ PA. Àì mówó délé ni.
Ṣé wá rí?
Ọmọ tó pa owó wálé, ìyá ẹ̀ áyìn gẹ́gẹ́
Bẹ́ẹ̀ ni o. So débi pé àwọn ọmọ mi gan, wọ́n ti mọ̀ pé, "Ah, daddy, are you going to show?" "Ah, yes o," because owó yẹn náà ni a máa fi dúró la fi ń jẹ́ ọkọ daddy ńlé o.
Daddy nílé àtọkọ.
So tí kò bá sówó yẹn, ah, kò balance nìyẹn. So ìyẹn wọ́n ti mọ̀ mí mọ́ iṣẹ́ yẹn. Ti church, àsìkò tó yẹ ká lọ sí, a máa lọ. Tí òde eré bá yá, àtúgbàbẹ̀ lọ. So bí Ọlọ́run ṣe
Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ilé kan, òun pawó wálé ò ṣẹlẹ̀ o. Èmi ti rí ìyàwó olórin kan rí o, tá a sọ pé àníṣe orin ìṣe ò ní ṣe.
Ò ní ṣe sẹ́. Ah.
Wọ́n ti sọ pé obìnrin lẹ̀ ń kó ń bẹ̀.
Ah.
Wọ́n ti sọ pé tẹ́ ẹ bá ti débẹ̀ báyìí, obìnrin kan òkun kan bọ́ọ̀dù ni.
Ò ní lọ sẹ́. Ó bá róbìnrin.
Tí ọkọ yẹn bá já o, tó sá lọ o, tó bá dé, tó bá kó bọ̀, á náwó o.
Kò ṣe ní lọ.
Ṣùgbọ́n tó bá tún ti gbé báàgì pé mo tún lọ, ìjà tún ti dé. Irú kí ni ẹ̀rí sọ sírù yẹn?
Wẹ́, mo ti sọ lẹ́ẹ̀kan, ṣe rí, kọ́lọ́ fún ìyàwó níyàwó tì í. Ẹ jẹ́ ọ̀rẹ́, ẹ jẹ́ ń pa ilé rìn kan.
Ẹni tí mi ò bá tó, obìnrin tó yẹ kí n fẹ́ gan, tí mo really like, tí mo nífẹ̀ẹ́ gan nígbà yẹn, àwọn nǹkan tẹ́ sọ yìí ni ò jẹ́ kí ọ̀rọ̀ wa lè wọ̀, because òun tí wàá fẹ́ràn pé kó tẹ̀lé mi lọ síbi tí bá ti ń ṣe show.
Ah, lójoojúmọ́.
Tó bá ti bí a obìnrin kọ́kọ́ wàá bá mi jó lójú agbo, tó ń bá mi jó, tèmi náà bá jó, ṣe mọ̀ pé Ọ̀ṣà lè wá bá mi jó, ọ̀ lè wá bá mi jó kí
Ẹ kó mọ́ra. Kẹ dúró bíi zombie.
Àti nígbà tẹ́ jẹ́ pé ẹ nídìí ẹ nílò owó àpò
Kí lẹ̀ ń sọ
Owó yìí dẹ̀
wọn.
Wọ́n gbówó dání, wọ́n ń bá mi jó, màá wá lè jú gbóná tí ń ṣerú ẹ̀.
Tó ti rí, ah, èwo tún leléyìí níwájú ọkọ òun, ah, àbá.
Tí gbogbo ẹ̀dẹ̀ ló ṣe kẹtẹ̀ǹfẹ̀ yìí.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ibi tó jókòó sí, mo ti máa wò pé, ah, Wàhálà tuntun.
Gbẹ̀gẹ̀dẹ̀ àgbẹ̀.
Èèyàn gan á bẹ̀rẹ̀ sí ní ṣe orin kan.
Wàhálà tuntun ṣẹlẹ̀ báyìí. So gbogbo àwọn yẹn, gbogbo nǹkan bẹ́ẹ̀ kò dẹ̀ kí n fi èèyàn lọ́kàn balẹ̀. So n tí a máa ń dúpẹ́ náà tọ́lọ́ Ọlọ́run yọ̀ fún mi ni, lórí ẹni tó fún mi. Bí mo ní show, mo lọ show, Ọlọ́run aṣọ yín lọ, aṣọ yín dé.
Báyìí ni.
Ẹlẹ́ni kò ní àfẹ́rẹ́ lọ́kàn balẹ̀.
Agbára So kò ń gbèrè ní ẹ̀mí gbóná, kò kí ń gbèrè lẹ́mìí gbóná.
Láti pa ọmọ wálé.
Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé
Tẹ́yìn náà dẹ̀ délé, tẹ̀yìn ṣojúṣe yín.
Lágbára Ọlọ́run, ìyẹn ní kókó.
Kí la bá ń bá ká?
Ìyẹn ní kókó.
Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀.
Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀.
Lẹ́yìn ká máa fàdúrà ràn yín lọ́wọ́, Ọlọ́run má jẹun jábọ́ o.
Àmín.
Òde tó ń lọ lẹ́nu ẹjọ́ kọ́ tà.
Kọ́ńtà ni o.
Kọ́kùnrin nífẹ̀ẹ́ wọn, kóbìnrin nífẹ̀ẹ́ wọn.
Àti òjò bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ, tinútinú. Ṣé wọ́n wá lóbìnrin tó gbowó dání tó ń jó wájú wọn, wọ́n wá máa bínú?
Ah, kò síbi Kò tiẹ̀ síbi tá a fẹ́ tẹ̀yẹ obìnrin sí lórí iṣẹ́ tá à ń ṣe. Ah, ẹ̀rọ kì í ṣe obìnrin.
Iṣẹ́
Ẹ má máa láwọn mọ́ra gan nìyẹn o.
A máa ń mú mọ́ra.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
A máa bá yín ṣe. Ẹ bóyá kí n wá sọ pé ẹ jẹ́ n wá béèrè, ká sọ pé ọ̀rọ̀ ló kó mo kó mo rò wá. Ẹ̀yin náà lẹ fẹnu ara yín sọ ń sìn pé iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ obìnrin ni. Kí lẹ ṣe wá ń manage?
Understanding.
Kì í ṣe pẹ̀lú ìyàwó ilé yín mọ́ o.
All right.
Lẹ ṣe ń manage.
Torí wọ́n ń oríṣiríṣi.
Ah, ìyẹn take orí ọ̀fẹ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
Wọ́n ní ah.
Ah, orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
Wàhídì ò ọmọbìnrin manage.
Àtúnfòsì.
Fàmọ́ra.
Orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
Wọ́n ní ah, orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
Orí ọ̀fẹ́ Ọlọ́run nìyẹn.
Ẹ ṣe àwò.
Èèyàn tí kò fẹ́ kí ilé òun dàrú, ṣàmọ̀ pé ó máa apply gbogbo ọpọlọ láti fi ṣe. So mi ò kí ń fàyè ibi tí a ti ṣe, tá a ti play yẹn ló ti mọ.
Ibẹ̀ ló ti mọ̀.
Ibẹ̀ ló ti mọ. Gbogbo eré tá a bá ṣe lóde, àti believe pé ibẹ̀ náà ló ló mọ sí.
Ló mọ̀
So èmi náà mi ń kọjá àyè mi débi pé ó máa wá di, "Ah, alẹ́ ni tó ń dà Ta ló ń pè yìí yìí?
Ta ló ń pè yìí?"
Ẹ̀ tí a ní ò jẹ́ gbádùn yìí. Mi fààyè gbogbo yẹn lẹ̀ nítorí pé mo jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ ọmọ. So mi ì dẹ̀ fẹ́ kí ilé mi dàrú, mi ì fẹ́ káwọn ọmọ mi dọmọ ọlọ́mọ débi tí inú ilé mi máa.
Àwọn olólùfẹ́ yín tiẹ̀ ń gbọ́ báyìí. Àwọn olólùfẹ́ yín wọ́n ń gbọ́ báyìí.
Wọ́n ń gbọ́.
Ẹ wọn ò ní bínú tẹ́ bá ti jẹ́ kí gbogbo ẹ̀ kọjá
Ó.
Wọ́n tiẹ̀ lè bínú.
Ká ṣe ní ká jọ ṣe gbogbo ẹ̀ kó kó balance.
Wọ́n gbọ́dọ̀ bínú. Bóyá Ẹ bóyá kí ìbéèrè yẹn wá mú, bóyá ẹ fẹ́ share díẹ̀ pẹ̀lú wa, bóyá àwọn kan tẹ̀ ti pàdé nídìí iṣẹ́ orin tó lè dàbí tó lè mú rẹ̀wẹ̀sì wá.
Ẹ wò iṣẹ́ Iṣẹ́ orin, Ọlọ́run ṣàánú èèyàn.
Àmín.
Àìmọye ìdojúkọ tí èèyàn máa ń bá pàdé nídìí iṣẹ́ orin. But máa ń dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run máa ń wà pẹ̀lú mi. So nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run ni, kò ṣe mímọ̀ ṣe. Tètè máa ní kí n jẹ àìmọye tí mo ti, àìmọye la tá a ti là kọjá. Ṣé kí ara máa bọ̀ láti party, kí mọ́tò l'accident, tọ́lọ́run ò lè jẹ́ ká bá lọ. Mo lọ ṣeré nílùú kan. Nígbà tí mò ń bọ̀, mọ́tò, àwọn mọ́tò àgbé igi, àgbégẹdú yẹn, Mọ́tò wa tá à ń bá bọ̀, ó kò bọ̀ wá ní mo yà àwọn ibi tọ́lọ́run ní ìfẹ́ mi dé, nítorí mi mọ̀ ṣe.
Gbégẹdú.
Ọlọ́run ló ṣe.
Bẹ́ẹ̀ni, àánú lẹ rí gbà.
Àánú ni mo rí gbà. Bí tí mọ́tò yẹn gbà wá dé, mo rò pé ó ti tán, nítorí kò tó wà wájú wa.
Ó ti tán.
Mo rò pé ó máa gbá wa sínú kòtò, ṣùgbọ́n driver tó drive yẹn, ó Ọlọ́run lò fún mi.
Ọlọ́run lò ó.
Bó ṣe sì gbá mọ́ wa yẹn, gbogbo glass mọ́tò, gbogbo ẹ̀ Ṣùgbọ́n ìgbà tí mo máa bọ́lẹ̀, àwọn band boys mi, ẹni tí
Orí ẹ̀ ti gé.
Ya lójú.
torí ti yá Kò tí Ọlọ́run ò lè jẹ́ kó pọ̀. Àwọn kan ló tún, àwọn tó wà níbẹ̀ tó pariwo ẹ, wọ́n rò pé bí ó ti jù bẹ́ẹ̀ lọ ni. Àwọn náà tún júwe fún wa pé ẹ lọ chemist. Ṣe mọ̀ pé nǹkan tó bá ti jẹ́ ọ̀rọ̀ chemist, nǹkan kékeré ni. Ẹ lọ chemist, chemist kan wà níbẹ̀ yẹn. Mo dẹ̀ tún treat wọn ṣe yá.
Wọ́n bá yín plaster ẹ̀, kọ́ bá yín ṣe.
Àdẹ̀ lọlé, mo wá ń dúpẹ́, mo ṣe so gbogbo yẹn ìlà kọjá ni.
Ìlàkọjá ni.
Kò sí àwọn kan ti lọ rú ẹ̀ tí wọn ò dé, tí mi fi yọ wọn tí wọn ò dé, ṣùgbọ́n so gbogbo yẹn bọ̀, mo dúpẹ́ fọlọ́run ṣá.
Wọn ò dé.
Olúwa ṣe.
Ọlọ́run.
Ọlọ́run á túbọ̀ máa là wá kọjá.
Àmín.
Nínú ẹ ń sọ pé ẹ wo album kan tẹ́ ẹ fẹ́ ṣe lẹ́ẹ̀kan. Ìgbà wo lẹ wá ń fojú sùn, àti pé kí ni àwọn nǹkan tó ń dá a dúró?
Ṣe rí, January yìí ni plan mi pé mo fẹ́ ṣe gbogbo ní January tàwa, torí àti last year ni mo ti ń
Ẹ ti ń gbèrò ẹ̀.
Ẹ̀ mo ní àwọn ọmọ lára bíi ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, tí mo rí pé àwọn náà ti ń dìde, wọ́n ti ń kọ bíi hip hop music, ṣùgbọ́n tí mo tún máa ń fún wọn advice pé no, má jẹ́ kí jẹ́ kọ́ nǹkan tó nítumọ̀.
Wọ́n ti ń kọrin díẹ̀
Mo wá pe àwọn ọmọ yẹn náà jọ pé ok, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí. Mi ì fẹ́ kó jẹ́ touch mi nìkan, ṣe mọ̀ pé ẹ má jẹ́ ká tanra wa, orin táwọn èèyàn ń gbọ́ tó ń trend lọ́wọ́ níta nísìn, that is the music. Hip hop music ló wà ń ta, táwọn èèyàn tó ń gbọ́ gospel wọ́n ń gbọ́. Ṣe mọ̀ pé orin pé oríṣiríṣi, but àwọn orin yẹn no, àní jẹ́ kó kú ni làwọn náà ṣe máa gbìyànjú. So yẹn mo ṣe wá rò pé ẹ̀yin ẹ kàn freestyle, ẹ ṣe one or two ọ̀rọ̀ kankan, ẹ sọ nínú orin, ẹ jẹ́ káwọn èèyàn tí ẹ kọ́ mọ̀ wípé we can do it. Ṣe get me? So yẹn ni à ń ṣe lọ́wọ́ ló wáyé pé mi nìkan ni mo mọ̀ pé January màá ti wọ́n, màá sáré lọ ṣiṣẹ́ yẹn, màá ti kó lórí ẹ̀, ṣùgbọ́n mo
Ẹ ti kó àgbájọwọ́ la fi ń sọ̀yà sí i.
pọ̀ pé Mo fẹ́ feature wọn nínú iṣẹ́ yìí, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀.
Ó dà, Ọlọ́run á ṣe ní rọrùn.
Àmín.
Ọlọ́run á ṣe ní rọrùn. Ṣé wàá ní orin tuntun kan tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́ tẹ́ táwa lè bù láńbẹ̀, ta lè pọ̀n láńbẹ̀, àbí?
Ẹ eléyìí mo ti kọ́ tẹ́lẹ̀, but mo refine ẹ̀ ni ní ohun mo fi ṣe starting.
Ọ̀rẹ́ mi like orin tó.
Mo ní ó yá ò kájọ o, ọtí méjì jù dé, ó yá o, fine bọ̀bọ̀ àjọ tí méjì jù, ẹ̀yin oge o, ẹ̀ dance ya, ó yá, pretty baby jọ tí méjì jù, ẹ̀yin oge o, ẹ̀ dance ya. So mo ti refine ẹ̀, ó ti yé yín. So yẹn ni àwọn nǹkan tí mò ń pò pọ̀ lọ́wọ́. So mo tún ṣe ibẹ̀ ni mo ti sọ pé àwọn ọmọ yẹn ti máa ju oríṣiríṣi yẹn sí.
Máa ju oríṣiríṣi nǹkan síbẹ̀. Ìwọ náà wọlé báyìí, ìwọ náà wọlé báyìí.
Wọ́n tún rí pé Ó yá. Ìwọ náà tún fún wọn jẹ, jẹ́ kó mọ̀ pé ó ta, ó pọ̀.
Ó ta lẹ́nu yéè, ó pẹ́pẹ́.
Ó ta, Kí Jimmy ṣòṣì ní ọ̀rọ̀ kan tàbí méjì tó fẹ́ bá àlejò wa sọ, àsìkò wa ti sáré.
Ẹ kí ni àmọ̀ràn yín, àmọ̀ràn wo lẹ ní fún àwọn upcoming artists?
Àmọ̀ràn tí mo máa gbà wọ́n ni pé kó ṣe nǹkan tó bá tó mọ́gbọ́n wá. Then iṣẹ́ tí ọba ń ṣe, kó tẹra mọ́, nítorí kò mọ̀ ibi tó ti máa bá rẹ̀. Máa sọ fún àwọn tó ń bá mi play, máa sọ nínú church, máa sọ fún àwọn ọmọ mi tó ń lùlù, máa ní wá ìlú tó ń lù yìí, ṣé orí tó bá pò ló fẹ́ lù, lù ú dé ojú àmì.
Kọ́ máa ní, ah, ṣé lágbájá ti dé ìlú yẹn ni?
Tó yẹ pé Kọ́ sọ pé kọ́ mọ̀ pé ìwọ ló wà ń bẹ̀. Tó bá yẹ pé keyboard ló ń play, play keyboard yẹn débi tó yẹ pé kọ́ tó dárúkọ èèyàn bíi mẹ́fà, méje, mẹ́jọ, wọ́n á máa dárúkọ ẹ pé no, Ah, jẹ́ ká pe lágbájá, jẹ́ ká pe tàmẹ̀dù.
Dárúkọ ẹ̀.
So iṣẹ́ tí èèyàn bá ń ṣe, ó lè má jẹ́ line music. Nǹkan tí èèyàn bá ṣàti ṣe, kó ṣàtẹra mọ́, nítorí pé tí ó bá dijọ́ kan, ọ̀yà ẹ Ọlọ́run tá à ń sìn kò sùn kò wo. Ọlọ́run dẹ̀ rí gbogbo ohun tá à ń ṣe. Ẹ̀yin onígbìyànjú dẹ̀ lọ́lọ́run máa wà.
Bẹ́ẹ̀ni.
So tí wọ́n bá ti ń tẹra mọ́, tó ti ń ṣe, tó ti ń ṣe, lọ́lọ́run máa wà.
Ọlọ́run
Ẹ ṣeun àlejò mi ẹ, nítorí pé àpè yín ẹ̀dẹ̀ jẹ́ wa. Ẹ kó tó di pé ẹ máa ní àǹfààní láti bá wa sọ gbogbo ibi tí àwọn ènìyàn tí wọ́n tún lè ti bá yín sọ̀rọ̀. Ẹ á ní ẹ̀bùn kékeré kan fún yín láti ọ̀dọ̀ àwọn Avila Natural.
A ní ẹ̀bùn. Bẹ́ẹ̀, a ní ẹ̀bùn láti ọ̀dọ̀ àwọn Avila Natural Products tí wọ́n ní ká fún yín.
Hey.
Oríṣiríṣi
Mo ti máa ń gbọ́ orúkọ yìí o. Ó ń torí ó ń trend, orúkọ tó ń káàkiri. Avila. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Avila o. Avila Natural. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan fún ẹ̀bùn tẹ́ fún mi o. Mo mọ̀ lóore o. Ẹ ṣé gan, ọwọ́ yín á máa ròkè o.
Àmín.
Iléeṣẹ́ Kaftan TV náà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Á túbọ̀ máa tẹ̀síwájú, òkè òkè lẹ́yẹ fún òkè òkè lọ́ọ́ ti máa gbọ́ wa.
Àmín.
Iléeṣẹ́ Avila, iléeṣẹ́ yín ò ní wálẹ̀ o.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o.
Ẹ ṣé gan o. Màá mélèé délé fún ìyàwó mi pé
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni o, ìyàwó náà ni.
Ṣé etí àwọn sísà mi ò mọ̀ já báyìí?
Ìyàwó mi.
Etí wọn máa já o.
Ó ga àgọ́ lọ́ọ̀fù o.
Ó lágbára, ó lágbára.
Ẹ ṣé.
Ó yé wọn, ó yé brọ́dà mi.
Ah, ó yé wọn, ló yẹ ọmọ tó ń sunkún. Ó sì ẹ́.
Ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀
Ẹ dáa, bó bá jẹ́ mi náà nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti pàdé yín pátápátá lórí social media.
Ní orí social media, wọ́n lè bá mi pàdé ní orí Facebook, account méjì mo ní, torí kan ti kún sórí kejì. First one yẹn, Israel Taiwo Blessing. Ẹ bá ti wá mi lórí ẹ máa rí mi. Ìkejì, Ultimate Taiwo ni mo lò lórí account kejì. Ẹ dẹ̀ tún lè bá mi ní orí Instagram, Ultimate Twins.
Ultimate Twins.
But two ni mo fi ṣe twins yẹn.
Ọ̀dà, Twins.
So twins.
Twins.
So Ultimate Twins ní orí Instagram. Ẹ bá dẹ̀ fẹ́ pé contact mi,
Ah, àtẹ̀ní fẹ́ kọ́ máa kọ́ máa disturb Ẹgbẹ́ èèyàn tó bá ti lọ́rọ̀ gidi tó fẹ́ bá yín sọ, wọ́n á tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín lórí Instagram, Ultimate Twins, lórí Facebook,
ẹ kọ́ máa disturb, kọ́ máa tún máa lọ ẹ̀ ok. Israel Taiwo Blessing.
Blessing.
Lórí second account, Ultimate Taiwo.
Ultimate Taiwo. Gbogbo bí tí ẹ máa ti bá àlejò wa pàdé, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò. Ẹ ṣeun gan ni, àdúpẹ́. Bóyá kí Ultimate Taiwo kẹ́ ẹ máa ronú sí orin kan tẹ́ ẹ máa fi dágbére fún wa pátápátá lórí ètò lẹ́nu.
Ṣé gan.
Èkejì mi ríà gbé ńlẹ̀, àsìkò sáré.
Ah, A ti gbé ńlẹ̀, a ti gbéra, ajá fọ̀, ajá tẹ̀ gbéra. Ká máa fèyí ṣe lọ lọ́jọ́ tòní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ Avila Natural náà tó tí wọ́n ti darapọ̀ mọ́ wa fún ẹ̀bùn. Ẹ̀yin náà fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ fẹ́ polówó, ẹ fẹ́ gbé ọjà yín wá, ẹ fẹ́ jẹ́ ká gbé sí limelight, ká gbé já gbangba, ẹ kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa. Ẹ lè kàn sí èmi náà lórí Instagram @ayọ̀ngbénú_alága, ayọ̀ngbénú_alága. Ẹ kàn sí mi níbẹ̀ lọ́gán, a ó dá yín lóhùn. Ó sì dájú wípé owó tí ò gani lára òun náà ní gbogbo rẹ̀ yóò bá dé.
Tí ò gani lára.
Yétúndé Adéyẹmọ òun lèmi jẹ́, káfíńrì àtayọ̀ pàdé lóòrọ̀ ọ̀la ọ̀la.
Ó ṣeun ẹ kejì mi, gbogbo wa tá a jọ ṣètò tèmi, gbogbo yín pátápátá náà la kí wípé ẹ ṣeun gan ni tí ẹ bá wa ṣe, nítorí ẹ ti mọ̀ pé a lè dá a ṣe láìsí ẹ̀yin, kò sí àwa. Gbogbo kéékèèké tẹ̀ sì ti rí dìmú náà, ẹ jẹ́ ká fi sọ́wọ́ òsì, ká máa mú un lò, nítorí kẹ́ ẹ bá lè mú un lò náà làwa náà ṣe jókòó síbí báyìí ní Kaftan Television Yorùbá. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀lúwa ṣọlá fún èdè ìfẹ́ tiyín gangan, ẹ̀yà gbogbo ìfẹ́. Tí mo pé Ah, love matters ni o, ń sàn, ìfẹ́ ń sàn, bẹ́ẹ̀ náà ni.
Love matters.
Ẹ ò tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, gbogbo social media ọ̀sìn mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ tẹ̀lé wa, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ lọ tẹ̀lé wa, ẹ subscribe lórí YouTube wa, ẹ follow wa lórí Instagram. Gbogbo nǹkan tá a bá ń ṣe ń bẹ̀ náà lẹ máa máa rí. Tẹ́yìn bá dàbí Ultimate Taiwo, ẹ̀yin náà ẹ gbà wá ní aago, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, a máa rí. Tẹ́ bá dàbí Àvílà tí wọ́n fún wa ní ẹ̀bùn, ẹ̀yin náà ẹ kó gbogbo ẹ̀bùn wá ká fi ṣe agbátẹrù ètò yìí, ká dẹ̀ tó fi gbé tiyín náà, ká fi gbé lárugẹ. A máa dúró dè yín kó tó wá di pé a máa sọ pé eré àtayọ̀ náà láti pàdé lórọ̀ la. Ultimate Taiwo, bóyá ẹgbẹ́.
Àpàlà lóríṣiríṣi, ẹ ti jó.
Ti jó.
King of Juju kọ synchro system, ẹ ti jó. Kọ̀mádà wọn lu mílíkì, ẹ ti jó. Ọmọ Pétérù wọn láfro jújù, ẹ ti jó. Wọn dáadáa yọ wọn kọ sọkọ, ẹ ti jó. Lọ́wọ́ yìí, ọtí méjùjù lógbòde, eré eléjì rẹ o, ẹ jájọ máa jó.
Ó yá, Ultimate.
Tó bá gbọ́ tán lùlù àlùjọ táwọn boys jìgá, tó tún gbọ́ tán lùlù àlùjọ táwọn babies wọ́n ń jó, ọ̀rẹ́ má dẹ̀ palanti, àmọ́ Israel Taiwo ló ń bọ̀. Ẹ bá mi jó o, ijó Israel Taiwo.
Ẹ bá mi jó.
Ijó Israel Taiwo. Mọ́mí, ẹ bá mi jó ijó Israel Taiwo. Daddy, bá mi jó ijó Israel Taiwo. Bọ̀dá mi, ẹ dìde jó ijó Israel Taiwo.
Ẹ jẹ́ kí èmi wá sọ pé
Kaftan TV ó yẹ ẹja jó ijó Israel Taiwo.
Ẹ jẹ́ kí èmi wá sọ pé ẹ bá wa wò ó,
Ìjíròrò òwúrọ̀.
Ẹ bá wa wò ó, ìjíròrò òwúrọ̀ lórí ìkànnì tó lọ.
Ìjíròrò òwúrọ̀.
Ètò tó gbáláfẹ́.
Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú ọlá àti ayọ̀.
Péjú.
Ìjíròrò òwúrọ̀.
Ẹ máa wò ó sẹ́.
Ìjíròrò òwúrọ̀.
Ẹ̀yin gan
Lórí Kaftan Television Yorùbá.
Ẹ ti gúdù jù.
132.
Ẹ ṣeun, Ayọ̀túnmí Táíwò.
Alright.
Títa bá tún pè yín lọ́jọ́ mi ṣe máa dá.
Agbára Ọlọ́run, mi ní jọra mi lójú.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ bá juwọ́ sáwọn ará ilé pé eré àtayọ̀ náà lẹ́tí
Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi, gbogbo yín mo kí o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.